Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ ń bí o. Ajá. Àjànàkú.
Ẹ̀yin wọnú kàlélẹ́ yìí, kí lélẹ́yìí, kí lẹ fẹ́, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá ta ló lè fẹ́ rí, kí ló ṣẹlẹ̀, kí lẹ wá kí?
Ẹ gbà wá.
Àwọn ẹbọra ti tó wọ̀lú, wọ́n ti tó pa àwọn èèyàn lọ, ẹ̀sà náà wá.
Ẹ wá gbọ́ mi, ṣé ẹ rí ẹbọra òun gan, òun ni ó pa gbogbo yín tán. Bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Kí la ṣe wà, kí la ṣe?
Kí lẹ ṣe? Kí lẹ ṣe?
Nǹkan ẹsẹ̀lẹ̀ ń wá. Ibi ìbéèrè lórí ibú yín ó ti dé. Mo múra, mo mú jẹ, mo módìdí gúnugún méjì ògùn láyà. Èmi ọmọ òní màjagun ọ̀la màjagun ọ̀tún là màṣáàgùn adé afọ́rọ̀ rẹ̀ màṣáàgùn níjọ́ tí ń lọ rí ibú tábà sí igun lójú. Wọ́n sọ fún wọn ọ̀gbọ́n ni o. Wọ́n sọ fún kábíyèsí wọn yín warùn kìíní o.
Nǹkan ṣe wọ́n ni.
Ọmọ tá a bá bá sọ̀rọ̀ tí bá warùn kìí nǹkan.
Òun yóò parun lójú.
Kábíyèsí yín ṣetán tí ó parun.
Dákun dákun, wọ́n jọ parun, wọ́n jọ parun.
Ẹ lọ sọ fún kábíyèsí yín, bí ọba ti ṣe ní tí mo fẹ́ fún mi, àwọn ẹbọra ní ọ̀pá yín tán o. Bẹ́ẹ̀ bá wá pẹ́ bí kẹ́ ẹ tó lọ, ẹ má bẹ̀ mí o. Bẹ́ẹ̀ bá bẹ̀ mí, màá ní kí gbóró gbé yín. Tẹ́ bá wá pẹ́ bí kẹ́ ẹ tó kó sí yín dànù, ní pé káwọn ọmọ òfin kan sí yín.
Àyàn olúwa ẹ wá ṣe olúwa mi ti pàṣẹ.
Bẹ́ẹ̀ bá tàlẹ́ mi, ayé yín bàjẹ́.
Pàṣẹ kí n bá ilé pàtẹ́wọ́.
Ẹ má pàtẹ́wọ́, má pàtẹ́wọ́, má pàtẹ́wọ́, má pàtẹ́wọ́. Orí mi o.
Ayé yín ó bàjẹ́, kẹ́ ẹ parẹ́, kẹ́ ẹ sọ́kú, kẹ́ ẹ ráre.
Dákun dákun.
Ẹ wo ẹ̀yin bí èsì bá kọjá láàrin ẹ̀wọ̀n àbíkẹ́yìn náà parí.
Kí ló rojú kó ráyè ládùúrà dédé o.